Ǹjẹ́ adé orí báyìí ní tọba, èjìgbàrà lẹ̀kẹ̀ ní tàwọn tìjòyè. Ìran àkókò àwọn ni wọ́n ní ká gbẹ́dùn, ìran aláǹtakùn ló ní káràn owó. Ìran yínmíyínmí àwọn jọlọ́jì ọṣẹ àràmàǹdà, ìran akàn wọ́n jọlọ́jì epo òsèlé, ìran agbẹjọba nílùú ìdáró, ìran olóṣùn wọn fi tàlùkò síwájú. Lékèlékè ló jọba nílùú kẹfun níníní. Àròyé báyìí ni wọ́n máa ń kí wọn nílé arọ́, àròkọ bọ́dúndé báyìí ní tàwọn tàgbẹ̀. Òyàóyà báyìí ní tonídìrí lóògùn ọ̀fẹ́ báyìí ni wọ́n ń kí àwọn tó bá jẹ́ jagunjagun. Àsàlámù àlékún là ń kí gbogbo ọmọlẹ́yìn ànábì pátá. Ṣe rí i pé bóníkálukú ṣe ń ṣe tiẹ̀ ó yàtọ̀ ọ̀tọ̀. Àkànbí, ẹkú ọjọ́ 7, ẹkú ọjọ́ 3, ṣe dáadáa ni mo bá gbogbo wa, ọ̀dẹ̀ òdùn bí. Ó rí lórí ọ̀rọ̀ Ọba Ghandi, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káṣí ọba ó pẹ́ lẹ́nu, kẹṣin ọba ó jẹ kó pẹ́, àti Alimam Toliat ọmọ Ayílára, àfa ńlá tó jáde látara àfa àgbà, onímọ̀ tó jáde látara ọ̀mọ̀ràn. Ẹjá jọ kí ọlọ́gbọ́n tó jáde látara ọ̀jọ̀gbọ́n, kákẹ́ni iyè tó jáde látara ẹni ẹ̀yẹ. Tá a bá wò ó, ìmáàmù ọ̀dàláhán bẹ́ẹ̀ ni wọ́n sì ní làákàyè. Àmọ́ látàrí awuyewuye tí ń lọ nínú ilé Ayílára àti ìmáàmù tó fi wá kan kábíyèsí, ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀, wọ́n ń fi ìtara ẹ̀sìn wọ́n fi ń sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ kan tí ò tí ì pẹ́ tí mo ní ẹ má jà máa dá gbólóhùn àáfàá ní bàbá ọba. Tá a bá wo gbogbo mọ́ṣáláṣí nílẹ̀ Yorùbá, ká má mọ̀ tanra wa jẹ́. Òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni kúlùlà akó wàlá ọkànnà múra. Say the truth even if it is bitter. Gbogbo mọ́ṣáláṣí tẹ́ ẹ bá nílẹ̀ Yorùbá, ẹ̀gbẹ́ pálásì ni máa ń wà. Ló fi yọ wípé mọ́ṣáláṣí tó wà lẹ́gbẹ̀ẹ́ pálásì yẹn, kábíyèsí ní láǹfààní ní pàṣẹ ẹbẹ̀. Kó tó wá di àyà ọ̀sẹ̀ tó kọjá la rí fọ́tò ibi tí wọ́n ti ń fi mọ́ọ̀mù jẹ, tí mọ́ọ̀mù kúnlẹ̀ síwájú Ṣọ̀ún àná tí wọ́n gbéṣẹ̀. Àmọ́ pọ̀lọpọ̀ èèyàn wọ́n mú ọ̀rọ̀ Islam, wọ́n mú Islam is a religion of peace, wọ́n mú ní peace, wọ́n ní tọ́ba tó bẹ̀ kí wọ́n yọ imam. Orí májà tanra wa. According to the signatory there, I will follow the rules and regulation being given to me by the king. I will never travel without seeking the king's permission. Orí ibi táwọn kan yóò ti lè ṣẹlẹ̀, òun lẹni tí ó bá jẹ ìmáàmù ìlú. Ẹni tí ò bá ṣe kíni, tí ò bá jẹ ìmáàmù ìlú, ká ní nísìn irú ìmáàmù ó ralẹ̀ ó jẹ ìmáàmù Anzarudeen Nawarudeen, kò lè ṣẹlẹ̀. Ló fi jẹ́ wípé Sayyidul Qaumina àdìmúhù, olórí ìjọ òun náà lọmọ ọ̀dọ̀ wọn. Ẹni tó bá ti jẹ ìmáàmù ìlú, ọba ní fi wọ́n jẹ. Ká tó wá rí ìgbésẹ̀ tí ìmáàmù gbé láyà àjẹta, tí wọ́n hùwà wípé onílùú ò ní fẹ́ jẹ́ ó tú, táwọn àgbààgbà àwọn tó lóko tí wọ́n pè wọ́n papọ̀, a rí fọ́tò ibi tí ìmáàmù ti kúnlẹ̀ síwájú kábíyèsí. Kábíyèsí, ẹsẹ̀ Bíbélì kan ni màá lò fún kábíyèsí. Bàbá, dáríjì wá bá a ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ bìlísì. Ẹ̀sìn lọ́hùn lára imam. Ọ wá rí gbogbo àwọn mufti Ìwó yẹn, ìbéèrè yẹn ò jìnnà, mi ò rẹ́ni tó sọ̀rọ̀ yẹn ni. Ta ló fi mufti Ìwó joyè? Ṣé Islamic Society ló fún mufti Ìwó lóyè?
Society kan ló fún Mufti Ìwó lóyè, Olúwo ló fi joyè. Bọ́ bá ṣe Olúwo lọ́la, yóò rọ̀ lóyè. Tólúwo mi bá lọ síbẹ̀, certificate tó wà lọ́wọ́ rẹ̀, wọ́n lè gbà kú o. So ẹni tí ọba fi joyè tí wọ́n ń gbèjà wípé ọba kan ò lè yànyàn kan, ṣe rí wípé jununun fununun, àwọn gan ò mọ ohun tó ń sọ. Níwọ̀ tó o lè gboyè lọ́wọ́ ọba, ìwọ tó ṣe wípé ọba ló fi ọ́ jẹ mufti, kìí ṣe pé àwọn rábítà, kí ni wọ́n ń pè lá rábítà? Àgbájọ ọ̀pọ̀ àwọn àáfà ilẹ̀ Yorùbá, kìí ṣe páwọn ni wọ́n mú ọ pé ìwọ ni mufti o. Irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n ń fún ọba àlú ìkìyàn kan ní 7 days. Ẹ sì ká nínú àdíìsì wípé hubbul watan minal iman, kéèyàn nífẹ̀ẹ́ àṣà àtiṣe àtìlú rẹ̀, ara ẹ̀sìn ìgbàgbọ́ ló wà. Àwọn àríkà wípé wà àti wùlá wà àti rọ̀ṣùl, ká gbà fọlọ́run, ká gbà fánàbì, ká sì tẹ̀lé àwọn òjíṣẹ́, ká sì gbà fáwọn adarí wa. Táwa la darí inú ìlú? Ọba ni. Ta ni ń darí ọba Mọ́kà? Ta ni ń darí ìmáàmù Mọ́kà rárá? Ọba ni. So don't let us be a doubt. Tọ́rọ̀ ọba ṣẹlẹ̀, ìtùbínùbí lálàǹfààní láwàá sí ọ̀rọ̀, a ò ní láǹfààní ká dọ̀rọ̀ rú. Tá a bá dòṣogbo, pálásì ọba wà báyìí, orí mọ́ṣáláṣí wà lẹ́gbẹ̀ẹ́ kan báyìí, ló fi jẹ́ wípé wọ́n máa ń pe ibìkan lọ́jà ọba. Orí nǹkan mẹ́ta yìí, àárín ààfin, sákò ààfin ló máa wà: ọjà ọba, mọ́ṣáláṣí àti palace, nítorí wípé kábíyèsí ní fi jẹ. Bọ́rọ̀ ọba ti wá ṣẹlẹ̀ tó fẹ́ dàrú báyìí, èèyàn mẹ́rin àbí mẹ́ta ló láǹfààní ló ń bá ìmáàmù jà. High wide, ẹni àkọ́kọ́, àwọn inú ìdílé wọn ní bí kú ilé ò pani, tòde ò lè pànìyàn. Táwọn ìdílé ọba ní wàhálà pẹ̀lú ìmáàmù, títa ò ní kún lọ́wọ́. Ẹjẹ́ àkọ́kọ́ lọ ṣèyẹn lé ní ogun lé ló ràn tòde lọ́wọ́, which is the family internal problem. You have internal problem within your family. Táwọn family yóò bá láǹfààní kí wọ́n pariwo síta, orí ayé ò ní pagbára pọ̀, pamọ́ pọ̀, pèrò pọ̀ lórí ìmọ̀. Secondly, àwọn wo tí wọ́n ló ń bá ìmáàmù jà? Àwọn àgbáríjọpọ̀, àwọn húlà. Kí ni wọ́n ń pè ní húlà? Àwọn àgbáríjọpọ̀ àwọn àfáàs tó wà ń bẹ̀. Orí kò sẹ́ni tí ó dépò gíga. Gbogbo kò tó o bá dé láyé, tó o bá ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kì í ṣe po lóríire. Àwọn tí wọ́n bá yín dupò wà ń bẹ̀ yìí pé ṣubú, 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 ìwọ ló ò ní lọ síbi tí ilé ó ti yọ̀ ọ́. Àwọn mo kàn wà kún ọ̀pọ̀ àwọn èèyàn lórí mídíà, ṣùgbọ́n ìgbésẹ̀ tí ìmáàmù gbé yìí ló jẹ́ ń sọ̀rọ̀. If not that, I won't say down. Because a lot of people have a bit of knowledge in them and a little bit of experience. They feel on top themselves. They will never say the truth. Ta ni ń fi ìmáàmù Saudi jẹ? Ọba. Ọba níyàn máàmù lù ú. Mo kí brọ́dà mi Tèmítáyọ̀ Mike Kevin, forward ever, backward never. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ́pọ̀lọpọ̀ kíyèsí láàfin mẹjẹ́ wọn. Gbogbo ohun tá à ń sọ, tá à ń fi bú ọba. Orí a ní ìmáàmù mọ́ nílùú Ọ̀yọ́, a sì ní ọba nílùú Ọ̀yọ́. Kí ló dé tí wọ́n ti yàn mọ́mù Ọ̀yọ́? Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tí ó fi mọ́mù Ọ̀yọ́ jẹ because we doesn't have a king in it. Ọba ní mọ́ yàn mọ́ọ̀mù. Tí wọ́n bá ti Yàn wá láti agboolé àwọn imam. Kódà àwọn ìlú kan wà, wọ́n máa ń toyè ìmáàmù ni. Irú Òṣogbo nísìn, kò sí agboolé specific pé agboolé àwọn ìmáàmù rèé, wàá tò ní gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń to oyè Ìbàdàn yẹn. Tó bá ti dé Mufasir, ó ti dé pòpò fẹ́ di ìmáàmù. Irú nǹkan yìí náà wá rèé, ẹni tó ń láǹfààní tó láwọn fún ọba Ghandi ní ọjọ́ 7, ẹbí irú mufuti yẹn, mufti wo yẹn, wípé ta ló fi jẹ mufti? Ìwọ tó o lè gboyè lọ́wọ́ Olúwo, ọba ló fìwọ náà síbẹ̀ náà. Both of you and Wasir. Abẹ́rò pé àwọn èèyàn doubt ni. Ìwọ tó ṣe wípé ọba ló fi ọ́ síbẹ̀, o ò gbúdọ̀ kọjá àṣẹ ọba yẹn. You are just feeling on top yourself. Àṣẹ rẹ ò délé ogbó, àṣẹ rẹ ò dé tẹlẹmù. Àṣẹ tí ò délé ogbó, tí ò dé tẹlẹmù, àṣẹ yẹn lẹ wá fẹ́ gbé lọ Ògbómọ̀ṣọ́. Don't be a daft. Kò sí bíjà ṣe lè ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́, o ò lè kógun wá láti Ìwó kó o lóò fẹ́ lọ jà wọ́n lÓgbómọ̀ṣọ́. They will surely scratch you down. Àdìsí tó wá ní ó bọ̀lọ̀ wá tán mí nàlà iman, kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ara àgbàgbọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwa gbàgbé wípé báyìí ní nǹkan rí, àwa ń fi ẹ̀sìn ṣe sentimental. Ẹ má jà lára wa lóògùn, ẹ já lọ sílùú Ìníṣà. Nígbà tí ọba ní prefer candidate, táwọn ìlú ní ẹni báyìí làwọn fẹ́ ń bẹ̀, ẹni tí wọ́n fẹ́ ń bẹ̀ ó lọ kírun. Ṣé ẹ gbàgbọ́ pé ó kú? Nígbà tó kú, kábíyèsí ní láǹfààní ní kán ti mọ́ṣáláṣí yẹn pa for good 3 or 4 years, wọn kírun ní mọ́ṣáláṣí Ìníṣà ọ̀fọ́n fìrùnà gbá, because ọba ló ń pàṣẹ ẹbẹ̀, mọ́ṣáláṣí ọba ni. Bá a mú fídíò yẹn, mọ́ṣáláṣí ọba ni. Ọ̀pọ̀lọpọ̀ ó ti download. Àwọn tí wọ́n wá láǹfààní tí wọ́n sọ̀rọ̀ yìí, máa play fídíò kan fún yín nígbà tí Olúwo jẹ ọba, tóun àti mọ́ọ̀mù tó bá ń bẹ̀ tí wọ́n ní káńtà. Orí Olúwo ó sọ ń bẹ̀ wípé mọ́ṣáláṣí ọba, ẹ̀yin League of Imams, tẹ́ ẹ bá ní nǹkan mi tẹ́ fẹ́ ṣe, ẹ lọ sí mọ́ṣáláṣí mi. Olúwo ló ń sọ yìí o, ọba mùsùlùmí ni o. Mọ́ṣáláṣí ọba wà lọ́tọ̀, kò ń ṣe mọ́ṣáláṣí society. Kí ló dé tí Mufti Òwò ń gbà yẹn tí ò máa bá ọba Olúwo jà máa lọ́kẹ̀, tí ò máa bá ọba Olúwo jà, kó ṣe lè sọrú ẹ̀? Ẹja bẹ́ẹ̀ gbé gbọ́ láti bẹ̀rẹ̀.
Mọ́sálásí Olúwo. Ẹ bọ́ sí mọ́sálásí mi. League of Imam tẹ bá mọ̀ pé kí ní pé mọ́sálásí ọba kì í gbé mọ́sálásí ọba kí League of Imam tó máa wà.
Mọ́ṣáláṣí ọba tí ń jẹ́ mọ́ṣáláṣí ọba kí League of Imams and Alfas tó wà. Orí, we have history and people keep history to them, and those who can testify to it ni wọ́n fi sọ pé àgbò ò ní tán lórílẹ̀. Ẹ má jàjẹ́ bí ẹja láǹfààní ká bẹ ọba wa, ká bá ẹ̀yìn mọ́mù sọ̀rọ̀ wípé onílùú ò ní fẹ́ jí ó tú, ká bí àwọn tó yẹ ká bẹ̀, ká parí ẹ̀, kílùú ó mọ tùbà kó mọ túṣẹ́. Kì í ṣe pé àmọ́ ní ẹ ẹ tán bẹ̀, ẹ tán bẹ̀. Mo sọ̀rọ̀ yẹn, mo ní Olúwo yọ ọba, ó yọ imam. Àwọn èèyàn ní kí n tó sọ̀rọ̀, I have my evidence, I make a lot of research. Ẹja tún gbọ́.
League of Imam ẹ bá lẹ̀ ẹ̀ ṣe ẹ̀kọ́ ti ní ẹ̀kọ́ mọ́sálásí.
League of Imams, tẹ́ ẹ bá ní nǹkan kan ṣe, ẹ kó ti yín, ẹ lọ sí mọ́ṣáláṣí mi.
Ẹni yẹn ló wá ń fún irú ẹni tí Olúwo wá yàn mufti ni wọ́n ń fún Ọba Ghandi ní 7 days. Ẹ rí wípé ìkọjá yìí ni. Ta ló fún ní mufti? Olúwo. Àwọn rábìtà kọ́ ló yàn án. Àwọn jọ̀mọ̀yíyàtù, àwọn àáfàá àtàwọn wúlà mọ́wulẹ̀ Yorùbá kọ́ ló yàn án mufti. So ẹlòmíì oyè máa ń rúbọ lójú, kò ní wá mọ báàbù ààrẹ, kò ní mọ ibi tó dé dúró mọ́.
Kálukú ló ní mọ́ṣáláṣí. Mi ìgbọ́ tó ń wí. Bàbá tèmi ló ní ilé. Olúwo ìwọ lọ sọ bẹ́ẹ̀. Súnmọ́ mi kọ́ wá sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni súnmọ́ mi.
Èèyàn kan sọ fún Olúwo ń bẹ̀ yẹn wípé mọ́ṣáláṣí ṣe báwọn mùsùlùmí ni. Ó ní súnmọ́ mi kó wá sọ bẹ́ẹ̀, mọ́ṣáláṣí bàbá mi ni. So gbogbo ọba tó bá ti wà lórí throne ni wọ́n ṣe máa ń kọ́ mọ́ṣáláṣí síbẹ̀. Kì í ṣe pé léyìí mo fi ń deteriorate imam, àbí mo fi ń tàbùkù imam, àbí mo fi ń tàbùkù Islam. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, àwọn àgbà tó bá wà ń bẹ̀ aláǹfààní á sọ ní tùbínùbí láyànjú ẹ̀. Ẹ̀ ní mo ní ìmọ̀ ẹ̀ kábíyèsí, irú ọ̀rọ̀ dìdìrín wo nìyẹn? Ẹ gbọ́, Olúwo ní mọ́ṣáláṣí Ọlọ́run ní tìbó, mọ́ṣáláṣí Ọlọ́run ní tìbó. Màá post fídíò yìí sórí péjì mi tí mo bá ṣe tán. Mọ́ṣáláṣí Ọlọ́run ní tìbó. Ṣó ti yé yín? Mọ́ṣáláṣí tá a pè ní tọlọ́run gan ní Mọ́kà, àwọn kan ń gbawó tíkẹ́ẹ̀tì, wọ́n ń gbowó kí wọ́n tó lọ bẹ̀yìn. Àwọn kan ni wọ́n mójútó. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá mójútó. Àwọn kan ló fi ṣe aláṣẹ lórí ibẹ̀. Ìlú tí ò bá só lórí lẹ̀ṣẹ̀ ò ní síbẹ̀.
Mọ́ṣáláṣí Olúwo. Mọ́ṣáláṣí àbí kílẹ̀ mọ́ mọ́ṣáláṣí ọba tí.
Kí lẹ mọ mọ́ṣáláṣí ọba sí? Mọ́ṣáláṣí Olúwo. Kí lẹ mọ mọ́ṣáláṣí Ògbómọ̀ṣọ́ sí? Mọ́ṣáláṣí ọba ni. Is it that you are a Christian, you are a Muslim, you are a traditionalist, you own the mosque because àwọn ni wọ́n ń fi wọ́n jẹ síbẹ̀. Ẹni tó bá ti mọ̀ pé wọn ò ní tẹ̀lé àṣẹ ọba ní tó bá fẹ́ jẹ ìmáàmù ìlú, you won't go there. Mo kẹ́kọ̀ọ́ ńlá lára Chief Imam Ọ̀fà. Àpọ́nlé tí Chief Imam Ọ̀fà máa ń fún ọlọ́fà, ìmáàmù bọ́ ṣe níyì tó, tí wọ́n kàǹkà tó, tí wọ́n bá fẹ́ kí kiri, wọ́n á bẹ̀rẹ̀ báyìí, sàlámù àlékún sà. Bàbá yẹn dẹ̀ ti dàgbà, ṣùgbọ́n ó ń fún ọba ọlọ́fà ní èṣù wọ̀nyẹ, wọ́n ń fún wọn ní iyì wọn dọ̀la nílùú yẹn fi wà peaceful. Ẹni tó bá ti jẹ ìmáàmù ìlú tó o ṣe ìmáàmù Ansarudeen náà, gbogbo àwọn ìmáàmù Ansarudeen, Nawarudeen, àwọn gan ní àwọn committees bí Nawarudeen, Ansarudeen, Islahudeen bá yẹn síbì kan, if you are not performing well in your functions, they will surely remove you. They will surely remove you. Àwa láǹfààní lábàá ìmáàmù sọ̀rọ̀, lábàá kábíyèsí sọ̀rọ̀ wípé kábíyèsí, ẹja da kínní pọ̀, ọmọdé ò lè mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ọba aládé nìyí, ọba èbínú tán.
Ẹjọ́ wọn lọ ní mọ́ṣáláṣí mi. Mọ́ṣáláṣí mi. Súnmọ́ mi.
Sọrí àfa ẹ ló ìmọ̀mù yẹn ló sọ pé tó ló fẹ́ báyàwó mi sùn tí ó gbà.
Ọ̀rí mufti wo ṣé ẹ̀yin ò sí láyé ń gbà gbogbo fídíò yìí? Kí ló dé tẹ̀ kógun ja Olúwo ńgbà náà wípé ó ń tàbùkù Islam? Kí ló dé tẹ̀ láǹfààní kẹ́ ẹ lọ lọ Olúwo jáde láàfin? Orí ìsọ̀rùn lára yín, ẹ̀yin náà ń bú yàn kan. Ta ló fi yín jẹ mufti? Olúwo ló fi yín jẹ mufti. Àwọn rábìtà kọ, àwọn Islamic scholars kan ni wọ́n wò pé èyí tọ́ sí yín. Ọba aládé lówó eyín lóye mufti. Mufti yín ní controversy. Ẹ wá ń ṣe bíi pé ẹ ti jọba lórí gbogbo ayé. Tí kankan bá ṣẹlẹ̀, àwa according to mufti ilẹ̀ Yorùbá, lórí àwọn ta ni àṣẹ yóò délé ogbó kò dé tẹlẹmù tó jẹ́ ìlú lẹ́gbẹ̀ẹ́ yín. Àṣẹ mufti wo kò délé ogbó kò dé tẹlẹmù. Wọ́n fi yín di gẹrẹwu ni. Àṣẹ wo lẹ fẹ́ palẹ̀ Yorùbá lórí àwọn ta ni? You better sit down and maintain your champion. Ẹ jẹ́ tún play fún wa sí fáwọn tá a bá ẹ̀ṣẹ̀ wọlé.
Mọ́sálásí Olúwo. Ẹ bọ́ sí mọ́sálásí mi. League of Imam tẹ bá mọ̀ pé kí ní pé mọ́sálásí ọba kì í jẹ́ mọ́sálásí ọba kí League of Imam kó máa wá.
Mọ́ṣáláṣí Olúwo tí ń jẹ́ mọ́ṣáláṣí ọba kí League of Imams and Alfas tó wà.
Ẹ bá lẹ́ ẹ̀fẹ̀ lẹ́bí ṣe ẹ̀kọ́ ti ní ẹ̀kọ́ mọ́sálásí mi.
League of Imams and Alfas, tẹ́ ẹ bá ní nǹkan kan ṣe tí ọba ti jọmọ́ tèmi, ẹ kó lọ sí mọ́ṣáláṣí mi. Ṣé mufti Ìwó oṣù ń gbà yẹn? Bẹ́ẹ̀ bá sùn nítorí adití lòjó ṣe ń ṣú, nítorí afọ́jú lòjó ṣe ń kù, yóò létí yóò fi gbọ́. Ẹ wá rẹ́ni sọ fún yín gbà náà. Mo ṣọ́kọ́jọ́ 7 yẹn pé kó lé ni. Mi ò fẹ́ dá sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀sìn nígbà tí mo ti sọ̀rọ̀ bí ìṣẹ́jú 4 lé lórí táwọn èèyàn láǹfààní. Ṣùgbọ́n ọlá wípé mo rí ìgbésẹ̀ tí ìmáàmù gbé lánàá, inú mi wá dùn, ara mi yá. Tí ìmáàmù ò bá gbèrú gbésẹ̀ yẹn, wọ́n yọ ìmáàmù, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Because there is written document with signatory. There is written document with signatory, and we see where the chief imam kneel down in front of the former Ṣọ̀ún. And the letter headed, written, the office of Ṣọ̀ún. Ó dàbí kéèyàn gbaṣẹ́, kó gbaṣẹ́ permanent secretary lọ́dọ̀ former governor. Kí lórúkọ governor Èkó yìí? Sanwó-Olú. Ó wá wọlé, ó wá ní Ambode ló fi ẹ́ síbẹ̀. Ó wá tún ẹ tẹ̀lé àṣẹ Sanwó-Olú. Ṣé o mọ̀ pé òun tara rẹ jẹ ni? No matter your qualification, no matter your years of experience, you are going home. Continuity ni office of Ṣọ̀ún yẹn. Mi ò sọ eléyìí láti fi tàbùkù Islam, má sì mí gbọ́. But fáwọn tí ó mọ̀, ẹlòmíràn ní ẹ̀sìn Ọlọ́run, wọ́n fẹ́ máa pàṣẹ fún ìmáàmù. Ìmáàmù tó lọ gba sátífíkẹ́tì lọ́wọ́ wọn ò mọ̀ pé wọ́n pàṣẹ fún un. Mọ́ṣáláṣí tí ìmáàmù kọ́ sábẹ́kúta, kò sẹ́ni tó lè pàṣẹ fún bẹ́ẹ̀ because he owns it himself. Mọ́ṣáláṣí tí mo bá kọ́ sínú ọgbà mi, èmi mo làṣẹ bẹ̀. Mi ò bá kírun aago 2 ní 1 o'clock, kò sẹ́ni tó lè ní kí ló tí mo ṣe kírun táìmù yẹn. Mi ò bá gbé kíblà mi kí n gbé sí Gabas, kò sẹ́ni tó lè bí mi kí n tiẹ̀ pẹ̀lú tèmi.
Because I bought the land. I have the survey. I have the C of O of the land. I can do anything on my property. Ó ti yàtọ̀ sí mọ́ṣáláṣí ìlú. Ọdún wo ni kábíyèsí Ògbómọ̀ṣọ́ ti ń yan ìmáàmù síbẹ̀? So irú mufti tó ń sọ̀rọ̀ yẹn, ta ló fi jẹ mufti? Ṣáwọn húlàmáwù ni wọ́n fi jẹ mufti? Àwọn náà ń pè ní húlàmáwù, àwọn àgbààfà, àwọn onímọ̀, àwọn ṣìyú kọlọ́hún, ṣáwọn ni wọ́n fi jẹ mufti síbẹ̀? No. He was given the throne. He was given the title by Olúwo. And Ọlọ́run jẹ́ kí ẹ̀mí Olúwo gùn. Tí Olúwo bá dàgbà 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 tó lọ, tí Olúwo mi bá jẹ mufti, yóò lè sọ pé ìdílé òun ni ó máa jẹ mufti. They will scrape him off. So what are we insulating? Àwa la jẹ́ kí ọ̀rọ̀ wàhálà ọba Ògbómọ̀ṣọ́ àti ọba Ghandi le tó báyìí. Gbogbo ibi tó yẹ kí a ti láǹfààní ká bára wa sòdodo ọ̀rọ̀, à ń kàn yẹ́ sí mọ́mù lápá, a sì láǹfààní à ń yẹpẹrẹ ọba. Kò sì sí, kò sẹ́ni tẹ́ẹ̀bù ọba ìlú rẹ̀ tínú rẹ̀ ó dùn. Irú fídíò tí mo play fún yín nísìn, that was when Olúwo became king and have an issue with the imam, and he sent the imam away. Mufti Ìwó, kí ló dé tó sọ pé wọ́n ṣe lè lé àfẹ́sìn dànù? Kí wá ló dé tá a fi rádìsì wípé hubbul watan minal iman, kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ara àgbàgbọ́ ni? I don't come from Ògbómọ̀ṣọ́. I'm a Muslim as well. But òótọ́ ọ̀rọ̀ kò ní àmọ́ sọ̀hún. Bí kú lé ò pani, tòde ò lè pànìyàn. Ogun lé ló ràn tòde lọ́wọ́. Kí ìmáàmù bọ́n ṣe bá bàbá wa ọba Ghandi parí ọ̀rọ̀ yìí, kí wọ́n wọnú agboolé lọ. Agboolé ò ní dàgbàgbà títí kó mọ̀ láwọn baálé. Ẹ má faṣọ iyì yíya, aṣọ iyì yín náà ni ìmáàmù. Orúkọ Ayílára náà ni ìmáàmù ń gbéga. Bọ́bá wá wà nú ìtàn wípé ilé Ayílára ti yàn mọ́ọ̀mù rí, ṣùgbọ́n wọ́n padà yọ ìtàn rẹ̀ kọ́. Ibi tí ìmáàmù bá kù díẹ̀ káàtó sí lẹ́ẹ̀láǹfààní lẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀. Kò sí bí ìmáàmù ṣe lè nípò tó lónìí, àwọn bàbá rẹ̀ sì wà nú agboolé bẹ́ẹ̀. Báwa yìí náà ṣe ń sọ̀rọ̀, aláwọ̀ tí wọ́n máa ń pè wá wípé ọmọ mi jọ mọ́ dá sọ̀rọ̀ báyìí. Táwa náà sì wò pé ah, torí tí mi ò ṣe sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn o. Àmọ́ rú ọ̀rọ̀ yìí, mi ò sọ pé ìmáàmù wà at fault, mi ò sọ pé kábíyèsí ṣe é dáa, àmọ́ níjọ́ míì gbogbo ẹni tó bá ti gba ìmáàmù ìlú, ó ń ṣèmáàmù alùsùnà, ó ń ṣèmáàmù onísúfí, ìmáàmù jámù gbogbo ayé ni ọ́. Ìmáàmù ìlú tí Tìjàníyà bá kúnnù ìlú, wọ́n ké sí ìmáàmù ìlú pé bàbá alágbájá kú o. Tí Kọ́dìríyà bá kúnnù ìlú, wọ́n pe ìmáàmù. So ọ̀rọ̀ yẹn àwọn olóye ló lè yé. Ó dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Kò sí bọ́ba kan ṣe lè ṣe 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 ṣe, kò gbọ́dọ̀ kọjá àyè ẹ̀ sí gómìnà. Bí ọba kan bá ṣe kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ẹni kó ṣépè fún gómìnà state ẹ̀. Gbogbo ọba tẹ́ bá rí tán ṣe báyìí, ẹni kó sọ pé orí gómìnà state òun kò ní dáa, forí ẹ̀ dàrú. Ó rí i pé wọ́n gba certificate of office lọ́wọ́ ẹnjọ́ kejì. Kò wá mọ̀ ní ẹ gómìnà láṣẹ lórí ọba, gómìnà láṣẹ lórí ọba. Má tanra rẹ jẹ, wọ́n yọ dànù. Bí tó bá ń gbọ́ ọgbọ́n jìgá rí, wọ́n yọ bí jìgá ni. Ó kàn rí wípé wọ́n ti yọ mọ́mú, wọ́n ti yọ kábíyèsí yín dànù. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, àwọn ọba la fi sí custodian of culture ìlú kọ̀ọ̀kan. Nítorí ẹ̀ ni àwọn gómìnà ṣe mọ́ fún wọn ní certificate of office wípé gbà. Fúnni eléyìí, omi tó ti ń tòrò nílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ò ní jí ó dàrú. Ìfẹ́ tí ń bẹ nínú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ò ní jí ó túká. Gbogbo ẹbí Ayílára, ẹ dákun, ẹ fọwọ́ wọ́nú. Kábíyèsí, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káṣẹ ọba kó pẹ́ lẹ́nu. Ẹ dákun, ẹ jèbùrẹ́. Bíbélì ní, "I will lift up my eyes up to the hill. From where comes my help? My help comes from the Lord who made heaven and earth." Kábíyèsí, ohun tí mo lè fi bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ fi gbọ́ rèé. Wọ́n ní dáríjì wá bá a ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Nínú Bíbélì ló wà. Ẹ̀yin ni màá bẹ̀. Àkìtàn níyín. Béèyàn bá ti jọ lórí ìlú, ó jẹ́ lórí oṣó, ó jẹ́ lórí àjẹ́, ó jẹ́ lórí àfáà, ó jẹ́ lórí Kírísítẹ́nì, ó jẹ́ lórí babaláwo, ó jẹ́ lórí ẹni tó gbọ́n, ó jẹ́ lórí ẹni tí ò gbọ́n. Kò wá sí béèyàn bá ṣe ń ga sí lórúkọ rẹ̀ ó mọ̀ fẹ́lẹ́ lẹ́nu. Kábíyèsí, ẹ má wo ibi tó ti dùn yín, ẹ gbà látẹ̀mọ́ra, ẹ gbà á gẹ́gẹ́ bí wípé challenges tẹ́ẹ̀rí rèé. Mò ń bẹ̀bẹ̀ on behalf of imam, ẹ má dá àwọn àtòkò wa balẹ̀ jẹ́ tí wọ́n rí ìlú wọn tò. Àwọn tí wọ́n ń bu yín pàwọn fún yín lọ́jọ́ 7, ọba ló fún wọn lóyè. Àwọn arábìtà kọ́ ló fún wọn lóyè mufuti. Ọ̀dọ̀ àwọn ìmáàmù ìlú mélòó ni wọ́n ti gbà àṣẹ kí wọ́n tó fi jẹ mufti? Ohun tí wọ́n ń pè mufti, oyè ńlá ni nínú ẹ̀sìn. Ẹni tí wọ́n bá fẹ́ fi jẹ mufti ilẹ̀ Yorùbá kò ní jẹ́ ẹni tí ó máa domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú, yóò jẹ́ kó máa tòrò ni, yóò sì mòté, yóò mòlé, yóò lójú tó gùn. Kìí ṣogun ìjà ni wọ́n fi ń jẹ mufti. Ẹni tí wọ́n bá fi jẹ́ ajẹ́ni tó ní adab, tí ẹ̀kọ́ kún ara rẹ̀, tó máa ṣíwájú láṣíwájú. Ṣé ní gbogbo àwọn yẹn, they are just in their own pocket at Ìwó. Àṣẹ wọn ò délé ogbó, kò dé tẹlẹmù. So ẹni tí àṣẹ rẹ̀ ò dé ẹ̀gbẹ́ ìlú ẹ̀ ní ó wá pàṣẹ wọ ìlú Ògbómọ̀ṣọ́. Ṣẹ̀rí pó jìnnà? Àgbà tí ń fọ́nu níkà, ẹnu lásán ní ẹnu lásán ni wọ́n ní, kò sí ohun tí wọ́n ṣe. Bá ṣe ọba, bọ́ba bá kọ́ sí gómìnà pé, "I'm perceiving there may be crisis in Jumat service. Governor, I need your order to close down the mosque for good a month." Odidi oṣù kan, wọ́n fún ọba ní àṣẹ, wọ́n ti mọ́ṣáláṣí yẹn o. Wọ́n sì kó àwọn ọlọ́pàá síbẹ̀. Èèyàn mélòó ló fẹ́ ja jihad yẹn? Nígbà ọba yìí tí ajá súnwọ̀n tó ló fẹ́ lọ ja jihad, orí gbogbo àwọn tó kù ó pè wọ́n sá padà. So kábíyèsí, ẹ̀bẹ̀ ni mo bẹ̀.
Ẹ dákun, ẹnu gbogbo wa wọ̀ ńlẹ̀. A bá ọmọ yín, ìmáàmù yín, àáfàá yín, èmi náà mo láǹfààní, mo kúnlẹ̀, mo bá wọn bẹ̀bẹ̀ láti jẹ́ wípé bá a bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, ká fi tòsì ká fi fà á mọ́ra. Mo sì fàkókò yìí bẹ̀ gbogbo agboolé Ayílára wípé ẹ má jà wo gbogbo ohun tí àwọn èèyàn sọ. Orí bá a bá bí yín, èyí náà ó rí wí, àmọ́ ẹ já wọlá orúkọ ilé Ayílára yìí kó má bàjẹ́. Bàbá sọ tá a bá sọ bọ̀, tí wọ́n bá ní kí ló ń dàlúrú, wọn ní ilé Ayílára ló fẹ́ dàlú Ògbómọ̀ṣọ́ rú. Orúkọ Ayílára ò bàjẹ́ lánàá, kò bàjẹ́ níjẹta, kò ní bàjẹ́ lónìí. Ẹ má jà bínú torí garawo ìbínú epo. Ẹ já wọlá nábì, ẹ já fi gbogbo ẹ lẹ̀ fún Islam, ẹ já fi gbogbo ẹ lẹ̀ fún humanity. Èyí tí ó bá ṣe bí wípé ẹ wò wípé ìmáàmù fi ṣẹ̀ wá, ẹ pè meeting ẹbí, ẹ pè meeting family, ẹ tilẹ̀kùn mọ́rí, ẹ má jẹ́ kánìkan kan lo fóònù débi pé kámẹ́rà. Ẹ bá ìmáàmù wí, káwọn àgbààgbà báwọn tó bá lóko tí wọ́n lè bá wọn sùn tọrọ, ẹ bára yín sùn tọrọ, kẹ embrace ara yín, kára yín orí yín pé ilé Ayílára ẹ kóra yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, ẹ sì lọ ilé ọba kọ́ba ní kílódé kẹ́ ní ilé wa ti tòrò. Àrẹ́mọ́jà kò sí àjàmọ́ parí gan ni òṣùwọ̀n. Ẹ dákun, mo fi Ọlọ́run bá bẹ̀ wá, mo fi gbogbo àwọn ìmáàmù tó ti jẹ nílé Ayílára, mo fi bẹ̀ yín pátá. Ẹ dákun torí Ọlọ́run àtànábì wa Muhammad, mo wọlá, mo fi aṣíwájú ẹ̀dá ànábì wa Muhammad bẹ̀ yín, mo fi ọlá Sàfà àti Márùwà, mo fi àṣẹ tí ń bẹ níbi òkúta Hajar al-Aswad, mo fi bẹ̀ yín. Ẹ dákun, ìbínú ẹ jáde olùdókòpọ̀ mi, ẹ pera yín nítùbínùbí, ẹ yanjú ẹ. Imam orí olórí ìjọ òun náà nìbọn rí wọn. Èyí tó bá yẹ kẹ́ ẹ fọgbọ́n ṣe, bẹ́ẹ̀ ṣe fọgbọ́n ṣe láàrin ẹ̀yìn àti imam nínú ẹbí, ẹ fọgbọ́n ṣe, ẹ fọgbọ́n ṣe. Ká dọ̀bálẹ̀ fárárá kò ní ká mọ́ ga o. Lóòótọ́ ẹ ti ń lọ látàná kó tó dòní, ọlá ò sì ní fi yín lẹ̀. Ipò tẹ́ ẹ wà yìí, Èdùmàrè yóò jẹ́ lẹ́pẹ́ kẹ́ ẹ lùgbó, ẹ ò ní dìmọ́mù àná, wọn ò sì ní yọ yín. Ẹ dákun, ẹja fọgbọ́n ṣe, ẹja fagọ̀ díẹ̀ sí tíntín, ká láǹfààní ká bára wa ṣe. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Mi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ́ kọ̀ọ̀kan tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayúlọ àyùbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà yòókù tún dìgbà míì tá a bá tún lọ́rọ̀ tó ṣe kòńkòndó. Ó dàbọ̀, Mr Wisdom lèmi ń jẹ́. Ó dàbọ̀, ó dàbọ̀.